Òun náà ni Yorùbá Afẹ́fẹ́ pẹ̀rẹ́ pẹ̀lú Umar Abiodun Alifulani.
Kàsálí ọ̀rẹ́ mi, mo fi alájọbí bẹ̀ ọ́, mú mi lọ sí ibi wọ́n lò ti ń gba omi òkú tó fi ń fin oko rẹ, térè oko rẹ fi ń pọ̀ yanturu.
Ohun tí aláìmọ̀kan yín fi ń ṣe ara rẹ̀ ló pọ̀. Ẹ̀yin ò mọ̀ ojoojúmọ́ lọ́pọ́n ètò ọ̀gbìn sún sókè sí i. Ìrọ̀rùn Àgbẹ̀ Farm Booster Enterprises làṣírí ọrọ̀ mi. Níbi mo ti ń gbé ra èso tí mò ń gbìn, bí mo tún gbìn tán, máa tún fún oògùn fin àwọn oògùn tí ń pagbó, tí ń pako wàràwàrà. Àbí òrí bí eṣúlẹ̀ tí wà nínú oko mi ni. Ajílẹ̀ tún ń bẹ lọ́pọ̀ yanturu.
To jiɗay tawraago e gese muɗum, oɗon cooda lekkiije Ìrọ̀rùn Àgbẹ̀ ko waɗi.
Ìwọ náà lè gbéra ṣàṣà lónìí kó o kàn sí wọn ní Ìrọ̀rùn Àgbẹ̀ Farm Booster Enterprises tó wà ní Kíátíkà, Àhóyàyà nílùú Ògbómọ̀ṣọ́. Inú ọjà la wà ní Kìṣí, Amìlẹ̀ǹgbẹ̀ àti ọjà gbọọrọ nílọrin, Jẹ́ríkò la wà nìbàdàn. Bẹ́ẹ̀ ni ládùúgbò Ẹ̀bẹ̀dí nílùú Ìgbòho. Power line náà sì wà lóṣogbo. Ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08065851196 tàbí 08035392897.
Amina ya Allah, Allah laamiɗo yara en yeeso. Adúpẹ́. Yettoore Allah. Àti kalẹ̀ sórí ètò. Ɗum yottike dow harakaaji. Parrot FM 101.1 Òkè Bèbí Ògbómọ̀ṣọ́. Non min tawa. Báyìí bá tí rí àwọn nọ́mbà tí ẹ gbọ́ lórí fọ́nrán ní mú, ẹ máa pe mánéjà Ìrọ̀rùn Àgbẹ̀ 08065851196, tàbí kí ẹ sì máa pe bàbá gangan, Babátúndé Àrẹ̀mú Ìrọ̀rùn Àgbẹ̀, bàbá lọ́jà gbogbo South West. Ẹ máa pè wọ́n sórí 08035392897. Àwọn gangan ni wọ́n gbé. Àdúpẹ́. Ní orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. E inne Allah noon canniiɓe leñu butu, futoɓe nan tammi. Ní orúkọ ẹni tó pè mí gorí ètò àti ní orúkọ ẹnjiníà tí ó jẹ́ kẹ́ máa gbọ́ wa falafala àti àwọn tó ń wà lẹ́nu ìloro àti ní orúkọ ọ̀gá wa àgbà pátápátá níkànnì yìí náà, mo fi kí gbogbo ẹ̀yin aráalé ìpè àkú iṣẹ́ àtàárọ̀. Yes. Màá ju nọ́mbà kan síta lálẹ́ yìí. Lọ́kùnrin lóbìnrin. Lẹ́ni tí ò bá ti ju ọmọ 20 ọdún ni o. Mo fẹ́ kí ẹ pe nọ́mbà ọ̀hún. Kí ẹ sì béèrè nǹkan tí wọ́n ń ṣe. Bákan náà, ẹ̀yin tí ẹ jẹ́ gẹ́gẹ́ bí ọmọ 20 ọdún ni, tí ẹ sì mọ̀ kà, tí ẹ sì mọ̀ kọ, ẹ̀yin ni nǹkan yìí wà fún. Inshallah, onon laatiiɓe annuɓe, jannguɓe, baawugo ko winni, onon non ɗum tawana. Onon ko laati duuɓi mon foti annde duuɓi 20 na 15. Gollay gon non baawuɗo, inshallah, baawuɗo ko winni, baawuɗo ko winni, an baawuɗo janngugo. O nodda namba en noddan, mi nodda namba on to ɓeydike jooni. To kan waawa jaɓa ceede lewru. Inchallahu, baawuɗo fuu, to kan waawa sippa huunde. Tiniki non. Mi fuɗɗi harakaaji ko Cawri munye onon noddooɓe am. Màá pe nọ́mbà náà, mò ń bọ̀ wá. Ẹ̀yin tí ẹ bá mọ̀ ká, tí ẹ bá mọ̀ ká, tí ẹ sì mọ̀ kọ, tí ẹ ju gẹ́gẹ́ bí ọmọ 20 ọdún náà lọ tàbí 15, mo fẹ́ kí ẹ pe nọ́mbà yẹn. Ààyè ti ṣí sílẹ̀ fún yín báyìí. Mò ń bọ̀ wá. Inchallah, lila e Alhaji Ahmadu Joro Tumbi Iresakpa lilimi e leñu butu nder leydi Iresakpa, acce mi yottina ɗum taw. Alhaji Ahmadu Joro Tumbi Iresakpa, ɓe mbi fa hanne ɓe mbi mi sannana ɓe joroɓe butu nder leydi Ogbomoso. Ɓe mbi mi sannana ɓe Joro Olodo e Joro mo leydi Ogbomoso, Olon Toyin Nurudin. E Alhaji Ahmadu Joro Tumbi Iresakpa, kamɓe on wi mi sannana ɓe Alhaji Isa Joro Lokiti Iresa du. Fa hanne ɓe mbi mi sannana ɓe Joro Ikoyi le Alhaji Ceeɗoji. Fa hanne ɓe mbi mi sannana ɓe Serki Fulani, laatiɗo Serki Fulani mo leydi Ogbomoso amin ɗo, Umaru Yaro Babuga. Fa hanne mi sannana ɓe Alhaji Sulaiman Joro Ikoyi le. Bayo Iware, fa hanne mi sanni on. Mi yetti Chairman Jam Nat Fe mo leydi Ogbomoso gaba go. Mi sanni on, ono e gaɗo e ñalawma. Mi yetti sanne. Alhaji Ahmadu Joro Tumbi Iresakpa, ɓe mi sannana ɓe leñu butu nder leydi Iresakpa. Fa hanne inchallah fotire woodi jaango cawri ngam inni Allah. Ɓe mbi ɓe eeli dow ko yahata ɗo. Fa hanne woodi kaden ko ɗum yiɗu hollontigo inchallah jaango. Leñu butu nder leydi Iresakpa yaago Okoton ɓe nodda Joro Iresakpa, ɓe mbi inchallah ɗum waɗan fotire to maɓɓe ago 2 jaango. Enen hettino leñu butu nanuɗo fuu holla mo nanay cawri ngam inni Allah. Ehe, hane no mbimi naane, gẹ́gẹ́ bí mo ṣe fi sọ lẹ́ẹ̀kan, tí ẹ bá ti pe nọ́mbà òun, ẹ pè mí padà lẹ́yìn ètò wípé ẹ ti pè wọ́n. Ẹ gbọ́ nọ́mbà òun, 080 39 26 69 69. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí o, nanay on kaden dego, 080 39 26 69 69. Ẹ pè wọ́n, ẹ pè wọ́n gangan. Ẹ má flash o, ẹ dákun torí Ọlọ́run. Ọlọ́run bá mi ò ní flash yín, yóò gbé call yín ní direct. Ẹ pè wọ́n o. 080 39 26 69 69. Tí ẹ bá ti wá pè wọ́n lẹ́yìn ètò, ẹ pè mí náà fún ohunkóhun. No de am ɓaawo harakaaji. Onon kaajaaɗo fuu, inchallah, gollay no. Fún tí ẹ bá nídìí ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má flash gẹ́gẹ́ bí mo ṣe fi sọ. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, 080 39 26 69 69. Inchallah, sai kaden talata warore. Mi sanna leñi butu lẹ́yìn ètò fún ohunkóhun, ẹ pè mí 090 41 40 41 32. 090 41 40 41 32. Òun ló já sí ọ̀dọ̀ mi gangan. Ɓaawo harakaaji no de am.
Ah, ó mà sú mi o.
Bàbá Túndé, kí ló dé?
Nǹkan oko mi tó kún yìí náà ni àti nǹkan ọ̀gbìn mi tí kò ṣe dáadáa.
Ah, ìwọ ò tí gbọ́ nípa Ìrọ̀rùn Àgbẹ̀ ni, tí wọ́n ń ta àwọn oògùn oko bíi pakopako, pákó wàrà, ẹ̀rọ ìfínko, irúgbìn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Pagbó, oògùn ìsúlẹ̀, ajílẹ̀, oògùn kòkòrò To on njiɗay toraago e gese mooɗon, onon cooda lekkiije Ìrọ̀rùn Àgbẹ̀. Ko waɗi, ko moye fu wattata e gese, ande warugo sesese, fee warugo tiwre, fee ko ɓe puupira leydi, fee ko ɓe barira gilli.
Nodde e nambaaji ɗiɗo. Ibi tí a ti lè rí àwọn nǹkan wọ̀nyí rà ní Lọ́kẹ́ Bótó coodun hunde ɗiɗo noon.
Caretaker Junction.
Opposite Ahoyaya Garage.
Jericho, Ìbàdàn.
Ọjà Gbọ́rọ̀, Ìlọrin.
Powerline, Òṣogbo.
Ìgbòho.
Kìsì Market.
Fún ìbéèrè, ẹ lè pe àwọn nọ́mbà wọ̀nyí.
08035392897 tàbí
08065851196.
A ó máa retí yín o.
Emin kettinoo on yo.
101.